Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 14 oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Muhammadu Buhari ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí fáwọn tó wà lórílẹ̀-èdè Amẹ́ríkà pé òun ti sa gbogbo ipá tòun lórílẹ̀-èdè Nàìjíríà o. Àjọ NNPC ti ṣe ìdínkù sí owó báyìí léyìí tí ń tepo fáwọn tí ń tepo fáwọn ọmọ Nàìjíríà nílẹ̀ yìí. Ẹni tí ń ṣe adarí fún ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Borno ti ń jẹ́ kó di mímọ̀ báyìí páwọn Boko Haram ti gbàjọba láwọn ìjọba ìbílẹ̀ bíi méjì kan. Ilé ẹjọ́ kan léyìí tó wà ní ìpínlẹ̀ Ondo ti pàṣẹ fún ọba aláyé kan lágbègbè kan láti yé gbéra rẹ̀ kiri mọ́ gẹ́gẹ́ bí ọba aláyé lágbègbè náà. Ẹnìkan ti ṣàdédé jí ọmọdékùnrin kan tí ò ju ọmọ ọdún 7 gbé báyìí ní ìpínlẹ̀ Sokoto. Nínú ìròyìn eré ìdárayá o, agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Brazil ti padà ń jẹ́ kó di mímọ̀ báyìí ìdí tó fi fẹ́ kí orílẹ̀‐èdè Morocco kó padà gbégbá orókè nínú ìdíje FIFA lẹ́yìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Qatar. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ńkọ́ ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Muhammadu Buhari ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun ti sa gbogbo ipá tóun ti èyí tó wà níkà òun láti rí pé orílẹ̀-èdè Nàìjíríà ló padà gòkè àgbà. Ààrẹ Muhammadu Buhari ló sọ̀rọ̀ náà bó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè Nàìjíríà ló ti padà tẹnugbépo, tó ń tọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí ló padà forí sánpọ́n o. Rè náà ló tẹ̀wájú pé ààrẹ Muhammadu Buhari ló sọ̀rọ̀ náà jáde nígbà tó ń gba ọ̀gá àgbà kan tó ń ti akọ̀wé àgbà kan ti àjọ tí a mọ̀ sí Abu Dhabi lálejò, ẹni tí a mọ̀ sí Sheikh Al-Mahfoud bin Baya. Àgbọ́ pípé tòun ti igbákejì rẹ̀ kan tàtúmọ̀ sí Peter Bob Roberts léyìí tó wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà o. Àgbọ́ nínú rẹ̀ náà wípé ààrẹ Muhammadu Buhari ló padà wá ń sọ̀rọ̀ náà jáde ní ilẹ̀ Washington léyìí tó wà lórílẹ̀-èdè náà o. Ọ̀rọ̀ náà ló jáde láti ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn fún ààrẹ Muhammadu Buhari ìyẹn Garba Shehu wípé òun ti gbìyànjú apá tòun ti sa gbogbo tó wà ní ipá tòun láti pé orílẹ̀-èdè Nàìjíríà ló padà lọ sókè o. Ó tẹ̀wájú bákan náà wípé gbogbo iṣẹ́ léyìí tí òun ṣe láti pé àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà ni wọn ò mọ̀rọ̀ ẹ̀sìn kí wọ́n sọ kíní ọ̀hún dìjà kí wọ́n sì fa wàhálà nílẹ̀ yìí ló jẹ́ ohun tó yẹ pé ó ti padà fa ìdàgbàsókè nílẹ̀ yìí o. Gbogbo èyí lòun yóò torí pé òun ṣiṣẹ́ lórí dáadáa láti pé àwọn ọ̀dọ́ lọ padà ya nǹkan míì lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ààrẹ Muhammadu Buhari ló tún wá ń padà ń gbé sàǹdákàtà fún àwọn tí ó jẹ́ adarí náà nípa gbogbo ìpalẹ̀ tí àwọn náà ń sà láwọn ibi táwọn náà wà nípa ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀dọ́ tó ń ti kí àlàáfíà kó lè jọba o. Ìròyìn náà padà wá ń tẹ̀wájú pé ẹni tí ń ṣe akọ̀wé àgbà náà ló ń padà wá ń jẹ́ kó dímọ̀ fún ààrẹ Muhammadu Buhari wípé ẹgbẹ́ náà léyìí tí a mọ̀ sí Abu Dhabi Foundation ti ṣetán láti fún ààrẹ Muhammadu Buhari lámì ẹ̀yẹ kan léyìí tó ní ṣe pẹ̀lú kí àlàáfíà kó lè jọba láwọn orílẹ̀-èdè. Àjọ NNPC ti ṣetán báyìí láti gé owó léyìí tí wọ́n ń tepo nílẹ̀ yìí sílẹ̀ pátápátá. Àgbọ́ báyìí wípé ilé-iṣẹ́ léyìí tí a mọ̀ sí Nigerian National Petroleum Company Limited ìyẹn NNPCL lọ́mà tí ń jẹ́ kó di mímọ̀ lánàá wípé owó léyìí tí àwọn ń tepo fáwọn ilé-iṣẹ́ léyìí tí ń tepo nílẹ̀ yìí làwọn ti gé kúrú báyìí sówó tó tó 150 ó dín díẹ̀ níye báyìí ní owó epo. Wọ́n pe owó náà lọ́pẹ́ àwọn yóò bẹ̀rẹ̀ sí máa ta epo náà kí nǹkan kó lè ṣẹnure fáwọn ọmọ Nàìjíríà o.
Èyí ló wáyé lẹ́yìn tí àwọn ilé-iṣẹ́ epo léyìí tó ń tepo nílẹ̀ yìí ń jẹ́ kó di mímọ̀ owó léyìí tí àwọn ń ra epo lọ́dọ̀ àjọ NNPCL náà tó ń ta àwọn míì ló mà ti tó 200 náírà o. Ìròyìn náà tún wá tẹ̀wájú pé lẹ́yìn ìgbà tí àjọ DSS náà bẹ̀rẹ̀ sí ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ àwọn ilé-iṣẹ́ elépo náà ló jẹ́ kí ìgbésẹ̀ yìí kó padà wáyé. Ẹnìkan léyìí tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ tí a mọ̀ sí IPMAN, ìyẹn Mike Osatuyi, ló ti ń padà ń jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ ní ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tí wọ́n ti àjọ NNPCL náà ti gé ọ̀hún kúrú fún àwọn láti láǹfààní láti lè máa tepo ọ̀hún lówó tí ò ní fa wàhálà fáwọn ọmọ Nàìjíríà o. Ẹnìkan léyìí tó jẹ́ adarí fún ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Borno ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn agbésùmọ̀mí tí a mọ̀ sí Boko Haram ló mà ti gbàjọba náwọn ìjọba ìbílẹ̀ bíi méjì kan ń bẹ̀ o. Àgbọ́ báyìí pé ẹnìkan léyìí tí a mọ̀ sí Abdulkareem Lawan, lẹ́yìn tí ó jẹ́ ọ̀gá àgbà tó ń ta darí fún ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Borno, ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ìjọba ìbílẹ̀ bíi méjì kan làwọn Boko Haram ti padà gba ìjọba ń bẹ̀ ní ìpínlẹ̀ Borno. Ó ń jẹ́ kó di mímọ̀ wípé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí ìjọba àpapọ̀ lórílẹ̀ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní fà sẹ́yìn tí wọ́n sì kọ̀ láti gbà wípé àwọn Boko Haram ló ti gba ìjọba lágbègbè náà o. Àgbọ́ báyìí wípé agbègbè tí a mọ̀ sí Guzamala tó ń ti Kukawa ló jẹ́ pé àwọn àtìláwí náà ti gbàjọba ń bẹ̀, tó sì jẹ́ pé kinní ọ̀hún ti ń padà ń jẹ́ káwọn tó wà ní ìlú náà kó sá kò lágbègbè náà o. Ọ̀gá àgbà tó tún jẹ́ adarí fún ilé-ìgbìmọ̀ aṣòfin náà ló sọ̀rọ̀ náà jáde lọ́jọ́ Sunday lẹ́yìn ìgbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí lágbègbè náà o. Ó pé àlàáfíà kankan ò sí ní ìjọba ìbílẹ̀ Guzamala lẹ́yìn tí òun fún ara òun ti wá. Ó pé àwọn ológun kankan kò sí lágbègbè náà, bẹ́ẹ̀ àwọn ará ìlú náà ti sá kíjokíjo kò lágbègbè náà o. Ó tẹ̀wájú báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ìjọba ìbílẹ̀, ìyẹn adarí fún ìjọba ìbílẹ̀ àti àwọn míì ni wọn ò lè padà sáàgbègbè mọ́ látàrí bí àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí ti ṣe gba ìjọba pátápátá lágbègbè náà o. Ó pé kódà ní ìjọba ìbílẹ̀ míì ní àwọn àti láwí yìí tí a mọ̀ sí Kùkáwà náà tún wà níbẹ̀ tí àwọn Boko Haram ò sì fàyè sílẹ̀ fẹ́nikẹ́ni láti wà ní ìgbáyégbádùn lágbègbè náà. Ilé ẹjọ́ kan léyìí tó ga ní ìpínlẹ̀ Ondo tó fi ìkàlẹ̀ sí ìlú Òkìtìpupa ti padà pàṣẹ fún ọba aláyé kan báyìí ní ìlú Ayétòrò láti bọ́lẹ̀ lórí àpèrè léyìí tó wà o. Wọ́n pe ọba náà ni ó jẹ́ kó wọ́n jẹ́ kó di mímọ̀ fún báyìí wípé tí a mọ̀ sí Olúwàǹbẹ Ọ̀jágbóhùnmi wípé kó tètè bọ́lẹ̀ gẹ́gẹ́ bí ọba aláyé látàrí wípé wọ́n ti padà fẹ́ lòmíì síta gẹ́gẹ́ bí ọba o. Ẹni tí ń ṣe adájọ́ léyìí tó wà lórí ẹjọ́ náà, ìyẹn Tèmítọ́pẹ́ Adédìpẹ́, ló padà ń jẹ́ kó di mímọ̀ pàṣẹ náà fún ẹni tí a mọ̀ sí Ọ̀jágbóhùnmi láti yé pera rẹ̀ lọ́ba mọ́ lágbègbè náà. Àgbọ́ báyìí pé ẹlòmíì tá a mọ̀ sí Ọláṣẹ́ní Àjìjò ló padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé òun gan lọ́ba láyé léyìí tí àwọn ìgbìmọ̀ májò bàjẹ́ léyìí tó wà ní ìlú náà tí wọ́n fi ọ̀wọ́ sí. Kódà òun gan ló tún jẹ́ adarí fún ìjọ kan léyìí tó wà ní ìlú Ayétòrò bákan náà o. Àgbọ́ báyìí wípé ilé ẹjọ́ náà ló wá ń padà wá ń pa láṣẹ wípé ọba Àjìjò náà òun gan ni àwọn tí ó jẹ́ ọ̀gá àgbà tó ń ta darí lágbègbè náà fọwọ́ sí gẹ́gẹ́ bí adarí léyìí tí wọ́n fẹ́ lágbègbè náà. Ẹnìkan léyìí tó ń gbé ní ìpínlẹ̀ Sokoto lọ́wọ́ tí ń padà bàbá yìí lẹ́yìn ìgbà tí ó ṣàdéjì ọmọdékùnrin kan tí ò ju ọmọ ọdún 7 gbé lọ ní ìpínlẹ̀ náà o. A gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá lọ́jọ́ Tuesday lánàá ló fi ojú àwọn bíi mẹ́jọ kan léde hàn látàrí bí wọ́n ti jí àwọn èèyàn gbé tó ń ti hùwà ìgbésùnmọ̀mí níbẹ̀ o. Ẹni tí ń ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Mohammed Gumel, ló ń padà wá ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé àwọn àtìláàwí náà ló jẹ́ pé ní ọjọ́ 4 oṣù kejìlá tí a wà yìí ní dédé aago 2:30 ọ̀sán làwọn ṣàdédé gbọ́ròyìn kan láti ẹnìkan tí a mọ̀ sí Sulaiman Musa wípé níṣe ni àwọn àtìláàwí náà ti lọ jí àwọn kan gbé tí wọ́n sì ń hùwà ìkà lágbègbè náà o. Ó pé ẹni tí wọ́n jí gbé náà ni a mọ̀ sí Musa Sulaiman lẹ́yìn tí ò ju ọmọ ọdún 7 lọ tí wọ́n sì tọ́jú rẹ̀ fún odidi ọjọ́ 4 gbáko. Wọ́n tẹ̀wájú pé àwọn àtìláàwí náà ló wá ń padà wá ń béèrè fún mílíọ̀nù 4 náírà kó tó pé wọn yóò fi ọmọ náà sílẹ̀ o. Ìròyìn ṣàlàyé pé ẹni tí ó jẹ́ bàbá ọmọ náà ló padà wá ń sọ fún àwọn ọlọ́pàá ohun tí ó ṣẹlẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà o.
Wọ́n pe àwọn ọlọ́pàá ló wá padà ráwọ́ tó ẹnìkan tí a mọ̀ sí Aliru Riskuwa, léyìí tí ó jẹ́ olùgbé tó sì ti ń gbé pẹ̀lú àwọn ẹbí náà léyìí tó wà lágbègbè kan o. Àgbọ́ báyìí pé àwọn míì léyìí tó wọ́n tún wá padà bá lórí ẹjọ́ náà lámọ̀ sí Abdullahi Umar pẹ̀lú Farouk Usman Benji. Wọ́n pe ẹni tí ń ṣe Farouk náà ní ọwọ́ ò tí ì bá látàrí gbogbo ti sá lọ, àmọ́ àwọn yòókù ló ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá o. Wọ́n pe owó léyìí táwọn ti padà gbà padà lọ́wọ́ àwọn àtìláwí náà ló tó bí mílíọ̀nù 2.5 padà o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí kan lórílẹ̀‐èdè Brazil, ìyẹn Ronaldo Nazario, tí ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ẹ̀yìn orílẹ̀‐èdè Morocco lòún wà fún ti FIFA tọdún 2022 lẹ́yìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Qatar o. Ronaldo náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé ikọ̀ Morocco ló jẹ́ pé ọwọ́ wọn papọ̀, bẹ́ẹ̀ sì rèé ohùn wọn sì ṣọ̀kan nínú ti ìdíje lẹ́yìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ó tẹ̀síwájú pé bí ikọ̀ agbábọ́ọ̀lù náà ti ń gbá bọ́ọ̀lù, inú òun dùn, tọkàn òun sì ń balẹ̀. Gbogbo wọn ti ń gbá bọ́ọ̀lù òun síwájú tòun ti sẹ́yìn ló ṣe àfihàn wípé àwọn gan ni wọn yóò gbégbá rókè nínú ìdíje léyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìròyìn ṣàlàyé wípé ikọ̀ Morocco ní yóò máa wá kò pẹ̀lú ti Faransé nínú ìdíje ti FIFA náà léyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Qatar. Tẹ̀ bá tún gbàgbé, ikọ̀ orílẹ̀-èdè Argentina lọ́pàá ti Croatia lánàá lámì 3-0. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ ti Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí Facebook wa ńkọ́, ẹ ti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram wa ẹ ti Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹgbọ́n kókó èyí tó wà nínú ìwé náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fún àwọn tó wà lórílẹ̀-èdè Amẹ́ríkà pé òun ti gbìyànjú ipá tòun fórílẹ̀-èdè Nàìjíríà láti lọ sókè o. Àjọ NNPC ti padà gé owó lẹ́yìn tí wọ́n ń tẹpo báyìí kúrú fáwọn tí ń tepo lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe adarí fún ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Borno ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìjọba ìbílẹ̀ méjì kan làwọn Boko Haram ti ń ṣèjọba ń bẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Brazil, ìyẹn Ronaldo, ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ẹ̀yìn orílẹ̀-èdè Morocco lòún wà fún ti ìdíje FIFA tàgbáyé lè tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Qatar o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dìgbà míì, jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.